Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Ẹ bá mi ẹ sẹ́rí, olórí burúkú ni Sàráfà o. Ẹ̀yin gbà tí wèrè fi búlọ̀kù lẹ̀ ní ìsìn tó lóun fẹ́ lọ jẹ́ ṣé wọ́n ṣépè fún ni? Ẹ̀yin gbàgbàkúgbà láyè fáwọn ọmọ yìí o.
Ìgbẹ́ni sọ̀n kí wọ́n gbé akọ́ ń parí sọ landwriting tó a ní. Tó.
Ó yá sọ́hun lẹ́lẹ́yìí.
Ó lọ ta búlọ́ọ̀kù fún ọ.
Ó ní wà ló fóun lóyún.
Wọ́n gbọ́ lórí burúkú ni ọ. Àbáyé ilé fẹ́ bàjẹ́ nígbà tó fẹ́ sọ̀rọ̀, ó sọ sọ́wọ́ òsì kọ́ wá gbòòrò pé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ èso mú ọpọlọ dání. Ẹ̀yin náà gbọ́ bẹ́ẹ̀ yìí náà ṣe gba ọ̀rọ̀ lẹ́nu ẹ̀. Ó nù ọ́ ló fóun lóyún. Ó tún ọ̀fẹ́ yìí náà pẹ̀lú ọjọ́ orí yìí. Ẹ̀yin náà ẹ̀ ti ẹ̀rọ wò. Ṣé èmi fọ́ wọ́n? Look at me, kan sọ pé mo fọ́ lóyún.
Tẹ̀gbẹ́nu sọ̀n bẹ́ẹ̀ bá fún ọ lóyún náà ṣe lójú ọ̀lọ́gbé bá ń sà wá. Ṣé wọ́n ṣe patí bì ní tó fi lọ gbé bá ń sà wá?
Ẹ wú ẹ láwọ̀ sunkún owó rẹ̀ láwọ̀ rẹ̀ rìn. Òfin yàn lóyún wá sọ̀rọ̀.
Baraka, ẹ bẹ ìyá lù wọ́n. Ẹ jẹ́ ká gbọ́rọ̀ yìí nítorí inú. Ta ló fún ọ lóyún?
Òun ni sà.